Òun ní ìwà rere èyí tó ní tí ó mọ̀ pé kò yẹ kó wá sọ ọmọlàkejì. Ẹni tí ò wá sọ ọmọlàkejì, ẹni tí ò dúpọ̀ ọmọlàkejì, nǹkan tó ń pè ní ọmọlúàbí yẹn, ìwà ní ọmọlúàbí. Àwọn kan ni wọ́n wá ronú pé ó yẹ ká rọra wa létí, ká rọra wa padà wá sílé, ká wá máa mọ̀ pé ìwà ọmọlúàbí ṣe pàtàkì. Àwọn tí ó ṣe agbátẹrù ọdún ọmọlúàbí, Ààrẹ Hamzat, òun gbọ́ngàn, òun ní olórí wọn pátápátá, òun ní ààrẹ gbogbo Yorùbá nationwide káàkiri àgbáyé pátápátá. Ṣùgbọ́n ní orí láàfin ọba, ní orí ọdún ọmọlúàbí lẹ́nu, nínú ọdún ọmọlúàbí lẹ́nu, ẹ bá àwọn ọba jàǹkànjàǹkàn pàdé. Àwọn ọba bí Àrólé Oòduà, Ọba Adéyẹyè, Ọlọ́fin Àdìmúlà, Ẹni Ìtàn, Ògúnwùsì, Ọ̀jájá kejì, olórí aládé gbogbo, Ọba Rílíwàn Akíolú, Ẹlẹ́kọ̀ọ́ one of Èkó, àwọn ọba bíi Elégùṣì. Ẹ má jẹ́ kí n dènà pẹ̀lú ẹ, tẹ̀lé wa ká lọ jẹ́ wá lọ́wọ́ tó ṣẹlẹ̀ lórí láàfin ọba nínú ọdún ọmọlúàbí. Orúkọ mi ò yí padà, Bísọ́lá yìí náà ni ọmọ àgbáyé. Ẹ máa bá wa ká lọ.
Àti tá a jẹ́ lẹ́nu. Mo lẹ́yìn lọ́mọ wọn náà kúkú tẹ̀lé ẹ̀sà lóògùn. Mo sàdé ẹsẹ̀. Ẹ má tẹ̀ mọ́ kú tẹ̀lé. Mo fẹ́ gbọ̀bì kú tẹ̀lé ọkọ̀ gidi orí lọ́wọ́ ẹ̀. Ọmọ mi ìdẹ́kun fún abẹ́ni wọn ò máa dùkàdùkà. Mo tún ṣe ọjọ́ wọn lọ́wọ́. Àwọn tó ń jẹ́ lọ́wọ́ wọ́n fi ń bàlù. Ọmọ àjẹkọ́ ní òkú. Ẹ̀jẹ̀ fún ọ̀bàbà ẹ̀ bá tó. Ẹ̀jẹ̀ máa fún un jẹ. Ọmọ méjì lè wọjà wọn ní gbẹdẹ́gbẹ́ ọ̀bùn wọjà wọn kọ́ sí oṣù ọ̀. Lónìí mo ní ìbàdàn wọn ọmọ bàbá ẹ̀mí. Ẹ̀yin náà fún ìlú Èkó mo fẹ́ owó lè kọ́ ní òun. Ará Ọ̀yọ́ lọ́lọ́ba, ará Ọ̀yọ́. Ará Ọ̀yọ́ lọ́lọ́ba.
Lórí ayé wọn ní bọ́kú lójijì, tàbí tí a bá darúgbó wọn ní bọ́kùnrin lójijì. Ó lò. Ìbà ó ìbà, ìbà ó ìbà, mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá, mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mojúbà ọmọdé, mojúbà ìbà ó. Ìbà ni ẹ ṣe ká tó wọlé o. Ìbà ni ẹ ṣe ká tó wọlé o. Àjúbà onílé, àjúbà àlejò. Ìbà ni ẹ ṣe ká tó wọlé. Ìbà ni ẹ ṣe ká tó wọlé o. Ìbà ni ẹ ṣe ká tó wọlé o.
The King of Ife. Mo kí Ààrẹ Ọba Ọládọ̀tun Hasan. Mo kí Honourable Ọmọ Mofẹ́ Kọ́lédòyè. His Excellency Babájídé Sanwó-Olú, Lagos State Governor. Kábíyèsí o, kábíyèsí ọba aláyélúwà, ọba Òdùdú Asọdẹdẹrọ, ọba Adékílé rójú, ọba Adékí ọ̀nà rọrùn, arógbólò bí òyìnbó, ó fi lé wuri, ó fọ̀nà wuri, òkúta ní gbára àdúgbò, ọba táyé rọ bí agogo, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ ó pẹ́ lẹ́nu, kí ìrùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ẹni lọ́ba bí lọ́ba pa. Kábíyèsí o. Àjùbà ìbà ọmọdé, àmọ́júbà ìbà bàbá, ọmọdé mẹ́júbà
Láì láì láì.
Hello.
Hello, two, one, two, hello. Testing. Hello, one, two, hello. Hello, one, two, hello. Oh.
Ẹ máa múra rẹ̀ fún àwọn ọdún yìí. High Chief Ààrẹ Ọlálékan Ẹgbẹ́lẹ́yẹ, ẹ máa múra sílẹ̀. Ẹ jọ̀ọ́, nígbà tí màmá wa Àbẹ̀ó tí wọ́n ti gba
Two, two.
National Theatre.
Two, two. Two, two, two.
Ẹgbẹ́lẹ́yẹ.
Ẹ kú ìrọ̀lẹ́ sà. A kú ọdún èyí, à á ṣe ọ̀pọ̀ irú ọdún yìí láyé. Bọ̀ wọ́n ní wọ́n ṣe ọdún ọmọlúwàbí lẹ́yìn. Bọ̀ ká tó lọ sórí ọ̀rọ̀ ọdún ọmọlúwàbí, bàbá, a fẹ́ kí ẹ fún wa ní orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ìlú tí ẹ jọba sí, kábíyèsí.
Ajíbádé Adébọ̀wálé Adékànbí Adégbìtẹ́ Orímọdé one, Aláketu Kingdom, Ọ̀tà.
Alákẹ́tù of Ketu Kingdom, Yorùbá land, kò yé mi, Yorùbá land yẹn kò ẹ kílẹ̀ fún wa.
Ọmọ Yorùbá tó jọba ní ilẹ̀ Benin.
Okay, Benin Republic ní ẹ ti jọba. So àwọn ibi tí àwọn Yorùbá wà.
Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ní Alákẹ́tù ni mí. Ìran mi jẹ́ ìran Ọ̀kànbí ní Ilé Ifẹ̀. Ọ̀kànbí jẹ́ àkọ́bí Odùduwà. Lára ọmọ méje tí Ọ̀kànbí bí, òun ni èmi.
Okay, ó wá jẹ́ pé ẹ tẹ̀ sí Benin Republic.
Bẹ́ẹ̀, mo ṣàjò lọ síbẹ̀, mo wá padà wá sílé.
Okay, ẹ ṣé kábíyèsí, a fẹ́ kó yé wa dáadáa kí àwọn èèyàn mọ̀ lórí àwọn tó máa wò wá kó mọ̀ pé a mọ nǹkan tá à ń ṣe. Ẹ̀yin jẹ́ ara àwọn Yorùbá Benin Republic ní ìlú ọ̀hún yẹn. Ẹ ṣé kábíyèsí. Ẹ á ṣe ọdún ọmọlúàbí lẹ́yìn. Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ fún wa nípa ọmọlúàbí? Kí ló ń jẹ́ ọmọlúàbí? Kò tiẹ̀ yé wa.
Ọmọlúàbí ó jẹ́ ọmọ tó jẹ́ pé ọmọ tó máa ṣe é mú yangàn láàrin ẹbí, ọmọ tó ń gbórúkọ ẹbí ga, ọmọ tó ń gbórúkọ ìlú ẹ̀ ga, ọmọ tó ń gbórúkọ orílẹ̀-èdè ẹ̀ ga. Wọ́n máa ń pè é ọmọlúàbí, àkíkọ́ ọmọlúàbí níbi ìwàkúwà, ní ká parọ́, ká máa ṣe ọ̀tẹ̀, ká máa bá onídìí petition, ká máa bá ẹni máa bá orúkọ ọmọ ọlọ́mọ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì káàkiri. Ọmọlúàbí jẹ́ nǹkan tó pé tí Yorùbá pé ọmọlúàbí máa ronú jinlẹ̀ kó tó ṣe ìwà tó dáa. Ó máa ń wo ilé ibi tó ti ń bọ̀. Yorùbá máa ń pè é pé ilé la máa ń wò ká tó sọmọ ní orúkọ. Ọmọlúàbí jẹ́ pé ọmọ tó mọ àṣà, tó mọ ìṣe àti ìhùwàsí ọmọ Yorùbá. Ó jẹ́ akíkanjú. Ọmọ Yorùbá, ọmọlúàbí jẹ́ pé tó máa ń wà tó dáa níbì kan, ó máa ń ní àròjinlẹ̀ pé nǹkan tó ń ṣe yìí, ẹ jẹ́ kí n lọ síbẹ̀, kí n lọ tún bẹ̀ ṣe. Kì í ṣe kó lọ síbẹ̀, kó tó lọ dá wàhálà síbẹ̀. So, ọmọlúàbí nìyẹn.
Ẹ ṣé kábíyèsí. Ní kúkúrú èdè, ọmọlúàbí jẹ́ atúnwàṣe ènìyàn.
Àtúnwàṣe ènìyàn.
Atúnwàṣe ènìyàn, oníwà tútù, onígbàmọ́ra. Òun ni àwọn tó ní ayé òde òní. Ẹni tó bá ní irú ìwà tí ẹ ṣàlàyé kó jẹ́ ìwà ọmọlúàbí, àwọn èèyàn ló dé. Àbí kí la máa perú yẹn?
Irú ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà. Ẹni tó bá
Nǹkan tó ṣì kó máa ṣe tó pé ìwà tó wà nínú ẹ̀ kì í ṣe ìwà ọmọlúàbí ni.
Another point, sir, wọ́n ní ọmọlúàbí á jẹ́ ẹni tó máa ń tún nǹkan ṣe. Ó fẹ́ kí ohun gbogbo tóun bá ń ṣe kó ṣe déédéé, kí àwọn èèyàn má rí àléébù ara òun. Á wá máa kíyèsí ìwà ẹ̀. Ìyẹn ló fi jẹ́ kó wu ìwà ọmọlúàbí. Tó bá jọba, á fẹ́ kí gbogbo ohun tóun ṣe kó dáa. Kò ní fẹ́ kí kò ní portrait ìwà burúkú, torí pé òun fúnra rẹ̀ ìwà ọmọlúàbí lónìí, kò ní wà burúkú. Ẹ ṣe, kábíyèsí. A máa tún bá. Ah, ẹ má bínú, madam. A rí pé wọ́n ṣe ọdún ọmọlúàbí ní ìbàlẹ̀. But before then, let me introduce myself. I'm Bisola Agbaje, olóòtú àti olùdarí Láàfin Ọba. So Láàfin Ọba gangan ni orúkọ program wa. But ní ààfin ọba náà láti rí ìwà ọmọlúàbí. Ní gbogbo inú ayé láti rí ìwà ọmọlúàbí. But wọ́n náà ṣọdún ọmọlúàbí lé ní a ní ká wá ká wò ó pé ká mọ nǹkan tí ọmọlúàbí tí wọ́n dá lé lórí gangan. So tẹ́ bá lè sọ fún wa nípa ọdún tí wọ́n ń ṣe lénìí àti bẹ́ẹ̀ ń ṣe jẹ́ náà.
Mo jẹ́ olùdarí Ọmọlúàbí School Club, that's national coordinator of Ọmọlúàbí School Club. School Club ó ní ṣe pẹ̀lú àwọn primary school, secondary school, torí à ń láti mú wọn nígbà tó wà léwe. Kí ni ìwà ọmọlúwàbí? Ìwà jẹ́jẹ́ tó lóòótọ́, tó túmọ̀ nípa àṣà àti ìṣe ọmọ Yorùbá. Ẹni tó bá jẹ́ ọmọlúwàbí, tó bá ń hùwà dáadáa, àwọn èèyàn máa tọ́ka sí pé.
Ẹ má bínú mà, ẹ sọ nǹkan kan tí mo fẹ́ kó yé àwọn aráalé dáadáa. Ẹ ní pé Ọmọlúàbí School Club.
Bẹ́ẹ̀ni.
Ẹ yànnà náà fún wa, báwo ló ṣe jẹ́ gangan?
Ọmọlúàbí School Club, ó jẹ́ ìkan nínú ẹ̀ka ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá Council tí à ń ṣe àjọ̀dún ẹ̀ lénìí. A ní tobìnrin tó jẹ́ àwọn ọmọlúwà àmì Yorùbá Council obìnrin, ti youth yẹn, ti àwọn ọ̀dọ́, ṣùgbọ́n èyí tèmi ṣe aṣojú ẹ̀ ní ti àwọn èwe tá a mọ̀ sí primary and secondary students, torí àti kékeré la ti ń
Ẹ̀ka Tó bá dàgbà tán, a máa gbẹbọ ńlá.
àrókò.
Ẹ ẹ̀dẹ̀ fẹ́ kó di pé wọ́n á máa gbẹbọ ńlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń ti kékeré ṣe kí ni pa ẹ̀ka wọn.
Bẹ́ẹ̀ni, so we have to catch them young láti jẹ́ kí wọ́n mọ kí ni àṣà àti ìṣe Yorùbá. We call it cultural etiquette. Wọ́n ṣe lè kí ni, bá ṣe lè fojú bọ́mọ sọ̀rọ̀, àwọn orin wa, oúnjẹ wa, gbogbo àwọn nǹkan yẹn ti sọnù. Kò dẹ̀ jẹ́ kí ó wá ti fẹ́ fà kí ìlú má gún régé. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ní gbogbo ọmọ èdè Yorùbá, home and abroad, a máa ń kó àwọn ọmọ yẹn jọ pọ̀ láti máa kọ́ wọn online. A dẹ̀ máa lọ sáwọn school ní gbèríko sí ìlú pẹ̀lú ètò ìjọba. Ṣùgbọ́n ní kúkúrú, ohun tá à ń ṣe lénìí, àwọn ọmọ yẹn náà ti wá, wọ́n ti wá fijó dá wa lára, wọ́n ti kí oríkì Ọlọ́run, wọ́n ti koríkì orílẹ̀-èdè oríṣiríṣi, ti Ìjẹ̀bú ní ti gbogbo ẹ̀ ní, torí pé kí ni a fẹ́ kán dàgbà kí wọ́n ní ìwà gẹ́gẹ́ bí ọmọlúwàbí, kán dẹ̀ máa hùwà rere nínú àwùjọ ẹgbẹ́.
Ẹ ṣe ọgbọ́n, ìmọ̀ àti òye èyí tí Ọlọ́run fún yín láti gbé ètò ọmọlúàbí kalẹ̀, ọ̀run ò ní pamọ́ yín lórí. Because ẹni tó bá jẹ́ ọmọlúàbí ló máa ronú pé ìwà ọmọlúàbí ṣe pàtàkì. Ìwà ọmọlúàbí tí èmi bá wò bẹ́ẹ̀ mi ṣe ń wo àwùjọ, ó ti sọnù.
Ó sọnù o.
But àwọn kan dìde báyìí, ẹ jọ̀ọ́, ẹ lè fún wa ní bí ọmọlúàbí bó ṣe bẹ̀rẹ̀ gangan, kí ló àṣà yín láti jẹ́ kí ẹ kàn wọ́n pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ ọdún ọmọlúàbí?
Ọmọlúàbí a ti ń ṣe é tipẹ́, ṣùgbọ́n tí Ọmọlúàbí School Club, a launch ẹ̀ ní ààfin bàbá wa Ọ̀ọ̀ni Òrìṣà lọ́dún tó kọjá, torí a wò ó pé àwọn tó jágbàlagbà, obìnrin, ọkùnrin, a ti ń kó wọn jọ, but a ti rí pé àwọn èwe yẹn náà ló yẹ ká kọ́kọ́ mú, òun la ṣe bẹ̀rẹ̀ yẹn. A ti ń ṣe ti gbogbogbò yìí tó jẹ́ tọkùnrin tọkùnrin, tó jẹ́ gbogbo ti Yorùbá papọ̀, a ti ń ṣe tipẹ́. Nǹkan tó dẹ̀ mú wa ṣe ni pé ká má ṣàṣà ẹ̀ dànù, ká má gbàgbé ilé. Tó bá wọ́n bá pe Haúsá láàrin ara wọn, wá ṣèdè Haúsá, Ìgbò láàrin ara wọn, wá ṣèdè Yíbò, ṣùgbọ́n tó bá pà wá.
Yorùbá, kí la máa ń ṣe? Abeg, it is not my country, it is this. Èèbó là á máa sọ. Kó má bàa rí bẹ́ẹ̀, ká lè máa mú ìṣe àti àṣà wa yangàn.
Ẹ ṣe mà. Nǹkan tí ó jẹ́ kí ọmọlúàbí jáde ní kúkúrú èdè ni pé ẹ fẹ́ kí a jinlẹ̀ nínú èdè wa láàrin ara wa.
Bẹ́ẹ̀ ni, àti
A fẹ́ kí a fi èdè wa máa fi ṣe ìgbọ́ra ẹni yé láàrin ara wa.
Bẹ́ẹ̀ ni, àti ìwà tó ti sọnù, ìwà rere tó ti sọnù gẹ́gẹ́ bí ọmọlúwàbí, a fẹ́ mú padà wá.
Nǹkan tẹ̀mí ti ẹ̀rò tẹ̀mí mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà kó ń jẹ́ ọmọlúàbí ni ìwà rere.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n tó sọ wípé ọmọlúàbí ni lágbájá láyé ìsìn, right, àwọn èèyàn ọ̀dẹ̀ náà máa ń pe ẹni tó bá níwà ọmọlúàbí o.
Bẹ́ẹ̀ ni o.
Bọ́ a máa sọ fún wa lẹ́nu pé kẹ́ ẹ tẹ̀síwájú láti máa gbé àṣà ọmọlúàbí lárugẹ, láti jẹ́ kí ọmọlúàbí yìí kó dé gbogbo local government, kẹ́ ẹ create ẹ̀ kó wọnú local government, kó wọnú ward, kẹ́ ẹ máa ṣe meeting pé ẹ ń ṣe ìwà ọmọlúàbí, kí ẹ wá máa fi nǹkan tí ẹ̀ ń kọ́ wọn yìí, kí ẹ máa fi kọ́ wọn, kí Ọlọ́run kó ṣe kí ni, kí ó gbà wá padà, kó jẹ́ kí ìwà ọmọlúàbí kó gbilẹ̀ ní orílẹ̀-èdè wa, torí a ti ṣe kí ni, a ti sọnù, ọ̀run á rà wá padà. Ẹ ṣé mà.
Ní kúkúrú, mo fẹ́ fi èyí kún. Omidan Mojísọ́lá, Princess Mojísọ́lá, òun lorúkọ mi. Mo fẹ́ pe gbogbo àwọn ọmọlúwàbí tán wà ní ẹ̀yìn òkun, nílé lóko, kí wọ́n gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀. A nílò ìrànlọ́wọ́, support, sponsor, láti lè jẹ́ kí ìlérí yẹn lè mú kó lè di mímú ṣẹ, ká lè gbèrò sí i, ká lè dé gbogbo ibi tẹ́ ẹ mẹ́nu kàn yẹn. Kì í ṣe àdáṣe, ó ti di ká pawọ́pọ̀ láti ṣe.
Ẹ ṣé.
A máa jọ wá ṣe.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ṣé lè rán wa létí olórí ọmọlúàbí yìí?
Òun náà ni Ọba Ààrẹ Dọ̀tun Hasan. Àwọn ni president wa tí wọ́n ń kó wa jẹ ní ọ̀tún àti lósì. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun.
Ọlọ́run á dúró tì wá.
Okay.
I'm the presenter of Aláàfin Ọba at Atileti on YouTube. Sir, please may I meet you?
I am Professor Sunday Ojo, General Manager, CEO, National Theatre.
Thank you, sir. Okay. And what we have here today, it sounds as if it's Yoruba program. They call it Ọdún Ọmọlúàbí. And the Ọdún Ọmọlúàbí, please, sir, what can you tell us about the Ọdún Ọmọlúàbí?
Yes, this is the World Festival of Ọmọlúàbí and the fifth edition. It's a way of celebrating good character. When they are lazy, they have no returns. So it's a call to everyone to pay attention to whatever assignment you have before you, whatever job finds you, and do it well. When you do it well, God, who is the ultimate rewarder of people's labor, will reward us. To this extent, I joined the organizer of this program, call on Nigerians to renew their dedication to their duties, and whatever is the area of calling, knowing that in the end, they are going to be rewarded for what in all, let good character be our second name in whatever we do. The Yoruba will say, Ìwà lẹwà. Beauty is our character. There's beauty in character, not just physical beauty. It's that one that's innate that actually is the beauty that we must protect.
Thank you, sir. I really appreciate you, sir.